Ṣé wọ́n kàn béèrè náà àbí kó ṣe àyẹ̀wò fúnra rẹ, kó wo àyíká rẹ, kó wo kété ibi kò í gbé ní, ẹ̀ ń pè lúlé, wí irú ilé kò í gbé, báwo ló ṣe rí, báwo ni àgbékalẹ̀ ilé ni. Lónìí o, Ọlọ́run rán mi á kí mi á ṣàkàwé ilé kan, irú ilé kan. Torí ilé kan ènìyàn bá gbé, ó ṣe pàtàkì fún ìlera ọ̀nìní àti fún ààbò inú ayé ọ̀nì bá. Lónìí, ulé tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, òun náà ni ulé orí iyanrìn. Ulé orí iyanrìn. Kọ́nìyàn bá ti sọ pé òun fẹ́ ṣe òun náà tí a jẹ ṣe, ọ̀nìyàn yóò mọ̀ọ́mọ̀ kẹ́yàn kẹ́ òun àkọlé òun sójú àgbàrá. Ṣùgbọ́n lónìí, èyí tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, òun ulé orí iyanrìn. Ó ṣe é ṣe kẹ́ mi ṣojú àgbàrá, ṣùgbọ́n alẹ̀ kẹ́ lébẹ̀, kété ó kẹ́ lébẹ̀ pátá o, iyanrìn ni. Ké túmọ̀ sí nínú ayé ẹ̀dá. Ayé òbúlé orí iyanrìn ni. Ayé òmú wé èròǹgbà àbí ète àbí àgbékalẹ̀, àbí ulé ti ẹbí, ká pè é bẹ́ẹ̀ yìí ni, àbí okòwò, àbí àdáọ́lé kan kọ̀nìyàn fẹ́ ṣe, jákun ya gbé sí orí òfegè, orí afẹ́fẹ́, torí ibi kan jẹ́ pé ẹ lọ́sẹ̀ lélẹ̀, ibi ké lókìmí, òun ni mo yóò mú ṣe oríkì àti àkàwé ulé orí iyanrìn. Ṣé wọ́n dẹ̀ mọ̀ wí ulé irú ilé bá, ó dàbí ohun kan jẹ́ pé látòbẹ̀rẹ̀ gan-an, ọ̀nìyàn á mọ̀ wí ó ṣeé ṣe o ké dàwó. Ó ṣeé ṣe o kẹ́ mọ ṣàṣeyọrí torí pé kẹ́ ọ̀sẹ̀ rẹ̀ ètò lẹ̀. Ó ṣeé ṣe o lùgbà kí ìjì àbí afẹ́fẹ́ kó bá dé, ó ṣeé ṣe kẹ́ yọ̀ mú balẹ̀. Irú ọ̀nì gan kọ́ kọ́lé ní kó bá rìnrìn àjò àbí ó jáde kúrò lúlé ní lùgbà kẹ́ gbọ́ kíkù òjò, òun fúnra ara rẹ̀ gan á mọ̀, á rántí wí irú ilé mọ́ kọ́ o, òjò kọ́ rọ̀ lónìí. Ó ṣeé ṣe kí mọ́ bá ulé nì lébẹ̀. Ulé kan bá kọ́ sórí iyanrìn, ẹbí kọ̀nìyàn bá kọ́ sórí irọ́, iṣẹ́ kọ̀nìyàn bá gbé kalẹ̀ lórí arúmọjẹ, ó dàbí ulé orí iyanrìn ni. Ìgbàkúgbà líyọ̀ yapa. Ìgbàkúgbà líyọ̀ dàwó. Ìgbàkúgbà lóyì ayé líyọ̀ fẹ́ dànù. Ulé aṣiwèrè ni kẹ́ ẹ láròjinlẹ̀. Òun ló lò múra mórí ọyọ́ ọ̀rọ̀ nìkan lẹ́gbẹ̀ẹ́ títì kẹta mọ́. Wọn yóò ríra lórí ìtàkùn. Àìkò tí òun bá, a yóò sọ ọ́ di ọlọ́rọ̀. Ó yóò kọ́ ilé rẹ sórí iyanrìn. Irú ọ̀nì kan ọmọ rí ni, kó bẹ̀ sí gbé kété ayé rẹ, kó gbélé lọ. Ọmọ rántí ìgbà kan, mo léra ilé kan. Ìra ilé ní asúnmọ́ra. Lọ́nìkan rìn dẹ̀ á wá o. Ọ̀nì ní, ó ṣẹ̀ dá àdúgbò rẹ̀ ni. Ọ̀nì ní lè wí hàn wí, bánu ti jẹ́ o, bánu ti jẹ́ o, bánu ti jẹ́ o. Kẹ́ ẹ ṣẹ́ kì í ṣe, ọ̀nì tèmi ni. Ìṣe ló ti gbìyànjú. Òun fẹ́ ra ibìkan bá, kó rìn àtajà lébẹ̀. Ọ̀nì àlejò ni. Ọkàn tẹ̀ dá, ọkàn dá bá. Nítorí iṣẹ́ irúṣẹ́ kò ń ṣe bá, òun yóò mọ ọ̀nà hàn. Òun á kọ́ ló ṣe kó jẹ́ pé ọtí amẹ́ra, kó jẹ́ pé à ń já ọjà ẹ̀yà kó, kàn yà ṣe yìí, kàn yà ṣe tán, láì kan lé ó rẹpẹtẹ, wí ṣe lè láìpẹ́ láì jìnnà, á délé òjijì. Mo dákun wí hàn ọ̀nì ní, èyí kì mọ̀ mọ̀ nínú ìran méjèèjì ni. Ní etí rẹ̀ mélòó, ọ̀nì kò rí bá, wẹ̀ tí mọ̀ rí. Mo gbáyé rẹ̀ lé lọ. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lórí náà bá nígbà àgbáyé ran, àgbégbẹ́kẹ̀lé ran, àgbélọ́ ọ̀nì àjèjì ni.
Òun làpẹẹrẹ ulé ké lórí yanrìn. Ìgbà kan rè yá lẹ́jọ́ kan, mo já kó rí ọ̀nì kan ṣàlejò kan fẹ́ mọ̀nà hàn ọ̀nìyàn ni. Mo rí rí níbi kan jẹ́ pé ṣe ní tìrógó, kó tọrọ ẹ jẹ, kó rè rìn gbẹ́rẹ́ gbàsígbàsí ká. Mo rí á rí ọ̀nì kan wọ́n àràn lọ wí, rírà ulé rẹ̀ bá mo mọ̀ rí. Ohun tí a mọ̀ wí Ọlọ́run ní kó mọ̀ dọ́ra dé léjẹ̀ ẹni. Torí pé kọ́nìyàn bá kọ́lé rẹ̀ sórí irú rábẹ́ yìí ni, bú ilé aṣiwèrè ni, kẹ́ ẹ láròjinlẹ̀. Ulé yanrìn, abẹ́ yanrìn lọ ni. Ọ̀nì kan fẹ́ dáṣọ kọ̀nìyàn, òun fúnra ara rẹ̀, ẹ mọ bí kò á gbé ọ̀rọ̀ ayé rẹ̀ ká gbé gbà. Báà ní náà nílò ní bá o, olòmírìn, a yà gbé ayé rẹ̀, a yà kọ́ lórí irọ́. A lọ sọ́dọ̀ wòlíì èké kó jẹ́ pé nǹkan bá ti wá, kó bá ti wá, òun náà mú òwà rẹ̀, àmú mọ èrò ọkàn rẹ̀, òun náà mú gbà ọ́ ní ìmọ̀ràn, òun náà mú gbàdúrà, òun náà mú ṣe oríṣiríṣi kàwé kó a ṣe. Ulé kan bá mi tọ́kọ́, rè láwo. Mo ya òpè, kọ́lé tẹ̀rẹ, kọ́ sórí àpáta, mọ́ kọ́ sórí yanrìn, kọ́ sórí ọ̀títọ́, ọ̀títọ́ ni yóò korò. Òmọ̀ràn àgbàlagbà ni, ọyọ̀ apẹ́ lójú rẹ̀, ṣùgbọ́n kó ti ṣe ọ̀títọ́ ni, ibẹ̀ ló yẹ kó kọ́ ulé rẹ̀ sí o. Kó bá málẹ̀ ulé, wá bí kó jẹ́ pé ọlọ́kúta o. Wá bí kó jẹ́ pé alẹ̀ ibẹ̀ le, kó jẹ́ pé kán bá fẹ́ gbẹ́ foundation, kó bá kọ́lé ní sórí rẹ̀, á dúró ní títí títí. Wá ìyẹn ohun èlò àyèyẹ̀ bí ọ̀títọ́, ọ̀rọ̀ Ọlọ́run àti àmọ̀ràn ìyẹn ọ̀nìyàn onírírí kan jólóòtọ́ síra ran. Wá àmọ̀ràn ran, ọ̀títọ́ ran, kó mú ṣe òpìlẹ̀ ulékúlé kan bá fẹ́ kọ́, bóyá ẹbí lọ fẹ́ kọ́ ni, bóyá okòwò lọ fẹ́ kọ́ ni, bóyá iṣẹ́ lọ fẹ́ ṣe ni, bóyá ilé ìtọ́ra náà gan náà lọ fẹ́ kọ́, kọ́lé rẹ kọ́ sórí alẹ̀, kó lókìmí, kó lọ́kúta, ká yóò gbúlé rẹ dúró, kó a kábàámọ̀ ló gbẹ̀yìn. Ulé yanrìn sí kọ́, a bá yanrìn lọ. Òjó lorúkọ mi, ọmọ Àbálábí tán, kó bá kọ́lé, ọgbà ọlámọ̀, mọ́ kọ́lé rẹ sórí yanrìn torí pé àgbàrá la wó sọnù.